Àṣírí ikú tó pa Sanku ti tú. Ẹ finance wọn lẹ parọ́ o. Richie ti jáde. Sẹ́mo pé Richie wọn jọ wà nù mọ́tò ni? Richie wà lára àwọn tó wà nù mọ́tò. Ẹ àwọn guys yìí ti fàájà fún yín gan o. Nípa fóònù tó ti tán wá tì, tó dà wá tì, fóònù àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó dà wá tì, wọ́n ní fóònù driver tẹ send, wọ́n náà rí. Richie ti jáde, ó ti sọ̀rọ̀ báyìí. Sẹ́mo pé Richie wà nù mọ́tò pẹ̀lú Sanku nígbà tí incident yẹn ṣẹlẹ̀? Ẹ̀hẹ́n, Richie dẹ̀ wà wíẹ̀ pẹ̀lú gbogbo bí ló ń kà bí ló ọ̀nà ọ̀n ló ń kà bó ṣe rí. Màá play video yẹn fún yín fàǹfààní ẹ̀yin tẹ̀sí live. Bẹ́ẹ̀ bá mi tag Finest. Mi ò sọ pé ẹ̀yin lẹ pa Sanku, mi pé àbẹ́yìn kọ́ bọ́. Àwọn guys yìí jáde, wọ́n dẹ̀ fàjà fún yín. In fact, mi ìgbọ́rọ̀ lẹ́nu King of Frank gan báyẹn rí. Òun gan jáde, ó fàjà gan gidi ẹ pẹ̀lú ọ̀rọ̀ tẹ sọ nígbà tẹ jáde last time. So ẹ jáde farabalẹ̀ ká jọ gbọ́, ẹ̀hẹ́n, ká wá jọ wá padà wá láti wá ṣe analysis lórí fídíò yẹn. Ẹ já lọ báyìí ná.
Ṣé ló ń kà ní Sanku gbà? Ọwọ́ ta ló dẹ̀ ti gbà?
Bẹ́ẹ̀ni, ló ń kà ní lọ́wọ́ finance bọ̀. Àwọn ẹgbẹ́ náà pè wá pé ta fẹ́ ra mọ́tò, ṣé ń gbọ́? Wọ́n ní pé ta fẹ́ ra mọ́tò, pé àwọn ta mọ́tò, àti pé a ti send owó tiwa, ó ti ní ta fẹ́ ra mọ́tò tẹ́lẹ̀ bí brother wa ni.
Má bínú, báwo lẹ ṣe jẹ́ sí, báwo lẹ ṣe jọ jẹ́ àti finance yẹn?
Àkànmọ́ náà ni àti Sanku ló mọ̀ wọn pẹ̀lú content creator tí wọ́n jọ ń ṣe náà ti mọ́ra wọn.
Iṣẹ́
Wọ́n ti wá jọ wọnú ara wọn, wọ́n ti wá jọ wọnú ara wọn, ti jọ wọ́n sọ̀rọ̀ dáadáa.
Sẹ́yìn lè wá fi ọkọ̀ fọ̀rọ̀ fún ẹ fẹ́ ra mọ́tò náà finance ní àbí finance?
Irọ́, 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 ẹ má gbọ́, ẹ má gbọ́. Nígbà tí finance wọ́n sọ fún Sanku pé àwọn ta mọ́tò, pé ó yẹ kí wọ́n náà ti ní mọ́tò, ṣé ń gbọ́? Ó yẹ kí wọ́n náà ti ní mọ́tò, pé bó ṣe owó díẹ̀ díẹ̀ ni, pé òun àti sanwó tán náà, pé ó lè ra díẹ̀ díẹ̀. Àwọn sọ pé ó sì ti ní brother wa kan tí a fẹ́ ra mọ́tò lọ́wọ́ wọn bọ̀ àti fún lówó díẹ̀ díẹ̀. Àwọn wa ní pé bàtà ti láwọn kò nídìí pé àtúndàrí àmọ́ wa, à ń dààmú ara wa káàkiri pé àlọ́ ń kó owó fún ẹnìkan. Àwa gba owó yẹn lọ́wọ́ brother wa yẹn, ṣé ń gbọ́? Àwa gba owó yẹn lọ́wọ́ brother wa. Even brother wa yẹn gangan náà send owó sí finance direct. Ó sá gbowó yẹn dání fúnra wa mọ́. 7 million ló wà lọ́wọ́ brother wa yẹn. Àwọn wá send 7 million sí finance direct. Finance sọ pé a sọ pé 7 million la ní dání o, bọ̀ àwọn asanwó díẹ̀ díẹ̀ ni o. Wọ́n ní pé kò sí wàhálà, pé tó wáyé pé yẹn ni pé kí la wà fúnra wa fún, táwọn asanwó díẹ̀ díẹ̀ náà báwo láti san tán fáwọn agbómọ́tò fún wa. Àwọn fún 7 million yẹn tán, bá a fún 7 million yẹn tán, wá ní pé mọ́tò táwọn fẹ́ tà fún wa.
Jẹ́ bẹ̀rẹ̀ pẹ́ sọ̀kan lọ́wọ́ ẹ̀.
Ok.
Ṣé kò ìgbà tí finance sọ fún yín pé tẹ bá pé ó yẹ kẹ́ ti ní mọ́tò kìnìkan kìnìkan, ṣé face to face ni?
Face to face, face ojú àjọ ìjọba báyìí ni àjọ ìjọba ń wá sí Kòròdú.
Ṣé wọ́n tẹ̀ sí online?
Irọ́, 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 àríyá wá Kòròdú báyìí tàjọ sọ.
Mọ́tò ti wẹ̀ iná rà ń jà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ tẹ́tẹ́lẹ̀.
Ó sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ nìkan tẹ́lẹ̀, bẹ́ẹ̀ni, ó sọ ọ̀rọ̀ nìkan tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ọkọ̀ tí wọ́n gbé wá pé bóyá ẹ lè sanwó díẹ̀ díẹ̀, pé àwọn lè gbé mọ́tò yẹn fún yín tẹ̀tẹ̀ máa.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn celebrity, ẹ má gbọ́, wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn celebrity làwọn ṣe fún báyẹn tán pọ̀, táwọn olè mọ̀ dákòkò wọn pé táwọn wàhálà báwọn ló ṣe wọn fi polówó náà nìyẹn, pé kò ní ìdí báwọn ń sokọ káàkiri, pé táwọn fáwọn 7 million yẹn fáwọn agbóhùn tó fún wa, ṣé ń gbọ́? Ìjọba fún 7 million yẹn gẹ́gẹ́ lásán wọn pé ó yá o, báwo ni mọ́tò ṣe fẹ́ dọ́dọ̀ wa, ṣé ń gbọ́?
Mo ń gbọ́.
Ẹni báwo mọ́tò ṣe fẹ́ dọ́dọ̀ wa? Àwọn ni pé wa Èkó náà lè wá gbé wa. Wọ́n sì ti ń sọ̀rọ̀ dẹ́rẹ́bà ẹ̀kan náà, wọ́n kàn change ọ̀rọ̀ pé ẹni tí mọ́tò táwọn fẹ́ tà yẹn táwọn ló tẹ̀lé kó làwọn fẹ́ tà fún àgbà, wọn ti tà fẹ́ nìkan, pé bí àbúrò àwọn ni, ṣé ń gbọ́? Wọ́n ní bí àbúrò àwọn ni àwọn pé bọ̀ àwọn lè bá sọ̀rọ̀ táwọn máa gbé fáwa, táwọn sanwó díẹ̀ díẹ̀. Lẹ́yìn pàtàkì 7 million yẹn tán ní òun ò sọ fún rárá tẹ́lẹ̀ pé bóyá ọ̀rọ̀ kan àbí kankan o, ṣé ń gbọ́? Wọ́n á ní 7 million tá a san yẹn o, pé ẹni yẹn náà ò lè gbé mọ́tò kalẹ̀ o, pé nígbà tó bá pé 10 million. Ah, Sanku náà ó wò pé kí ló ṣẹlẹ̀ báyìí. Àkọ́kọ́ ti kọ́ nà, àkọ́kọ́ ti kọ́ pé ah, kí ni túmọ̀ inú ti bí mo ní kí Sanku tún pè padà.
Ẹ má bínú.
Wá tún.
Mọ́tò lẹ́jọ́ láti mẹ́tì fẹ́ rà.
Lexus ni, Lexus ni.
Àwọn ọlọ́wọ́ sọ fún yín pé 7 million náà ta Lexus.
Irọ́, irọ́, wọ́n ní 6 million náà pè.
Èló wọ́n pè?
Wọ́n ní pé tí mọ́tò yẹn bá fẹ́ parí, pé táwọn fẹ́ send wá látọ̀dọ̀ àwọn láti Amẹ́ríkà, tí wọ́n táwọn fi débi ní gbogbo owó yẹn ò lè ju bí 50 million lọ. Wọ́n ní kò lè ju 50 million lọ. Ẹ̀gẹ́ tí wọ́n yẹn pàtó wọ́n lọ́dọ̀ wọn tán, wọ́n ní pé à mọ́tò táwọn retí yẹn pé ó máa pẹ́, ó máa pẹ́ kó tó dé.
Ọ̀tọ̀ ni mọ́tò tó ń sọ fún tẹ́tẹ́lẹ̀.
Ọ̀tọ̀ mọ́tò tó sọ fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ ọ̀tọ̀ mọ́tò tó fa tẹ́lẹ̀.
Bọ̀ Lexus 350 lẹ́jọ́ sọ tẹ́lẹ̀.
Ẹ mọ́tò yẹn làjọ sọ, irú mọ́tò yẹn làjọ sọ.
Tábà ní
Àwọn ní mọ́tò yẹn máa pẹ́, wọ́n ní mọ́tò yẹn máa pẹ́ kó tó dé. Ààrẹ lélẹ̀ àìfẹ́ lu mọ́tò yẹn pé pẹ̀lú ọdún léyà, pé ká lè gbé lọ́dún, ká gbé lọ́dún ọdún tẹ̀gẹ́ ti bá yẹn, pé ká lè gbé mọ́tò lọ́dún ọdún. Ìjọ Sanku sì post mọ́tò yẹn báyìí, wọ́n sáré pé Sanku pé kó tag àwọn láìjì, pé kó tag àwọn láìjì. Sanku alókọ̀ wọn ní kò fi sí ó kọ wọn tún ni wọ́n tún ní kó Sanku tún fi sí ó kọ finance yẹn gan náà tún wà ní post Sanku post sí IG kó tag wọn as dealer.
Wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ mọ́tò ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ wọ́n gbé jáde, ẹnìkan wá gbé jáde wá, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú nígbà tí wọ́n lò 10,000 ẹgbẹ́ pẹ̀lú ọ̀gá bẹ́ẹ̀?
Mo gbọ́, mo gbọ́.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ pé àgbọ̀tà wà gbọ́ afẹ́dá mọ́tò padà, afẹ́ ṣe afẹ́dá mọ́tò padà, afẹ́ gba fẹ́sà ẹ kí ẹ wá láàrin yẹn? Kí ló ṣẹlẹ̀ kí ẹ fi dáàbò lọ́jọ́ yẹn? Kí ló
Gbà tán, ṣẹ́ ń gbọ́, ṣẹ́ ń gbọ́?
Kí ló fà ní ọjọ́ yẹn gbọ́?
Ṣẹ́ ń gbọ́, ṣẹ́ ń gbọ́, ṣẹ́ ń gbọ́? Àdìsán 212,206 8 80, 280, ṣẹ́ ń gbọ́?
12,280,000. Ṣé ń gbọ́?
À ń gbọ́, à ń gbọ́.
12,280,000 láti owó tá a ti san, 12,280,000.
Ṣé tí ń gbọ́, bàbá?
Mo ti ń gbọ́, mo ń gbọ́. 12,280,000 lówó tá a ti san fún wọn, 12,280,000 lówó tá a san fún wọn, tó fi di pé wọ́n ti ń tẹ́tì pé ah, táwa gbé mọ́tò wá o, ọmọ opposition láyò o. Kò sí ju bí oṣù 2 lọ láti san 12,280,000 yẹn. Bọ̀ àwọn pé ah, kí ló ṣẹlẹ̀ tí ẹ̀ ń disturb wa báyìí? Ẹnu ara wọn náà fi sọ pé ah, ẹ wá gbé mọ́tò kalẹ̀, kẹ wá gba fẹ́ǹsà tàbí kẹ wá gbé délé tó yín ká, pé tẹ bá Tàdé lọrin ká wá sọ. A rẹ̀ fẹ́ lọ anywhere, a fẹ́ lọ anywhere. Onísàkó sọ pé kò sówó epo lọ́wọ́ òun, lọ́tọ́ wá tún fi send 50,000.
Wọ́n fẹ́ fi àwọn ọ̀rọ̀ káfẹ́ kẹ́ Sọ gbogbo tẹ bá rí talk everything ẹ.
Sábúlẹ̀ àfẹ́ lọ. Wọ́n send Wọ́n send 50,000.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Sáńkó fún òun lówó dání, Sáńkó lòun lówó dání ló sọ fún wọn, torí àfẹ́ lọ anywhere. Àwọn sọ́wọ́n pé torí ká lè wá, wọ́n send 50,000.
Kí ló tí wọ́n ní sùúrù kẹ́yìn fi gbé farabalẹ̀ gbé mọ́tò wá sí ibẹ̀ yẹn jọ́ tẹ bá fẹ́ gbé mọ́tò wá?
Bí tá a tẹ̀ sọ fún wọn ni pé a ní pé kán gbé mọ́tò tó fẹ́ gbé fún wa wá, kán gbé wá sékòó. Kọ́ wọn gbé lé, kọ́ wọn gbé lọ, wọ́n wá yarí wọn ní rárá, wọn làwọn mọ́tò yẹn wá níjọ́ yẹn gẹ́gẹ́ ni.
Ta ló kọ́ béèrè fún driver?
Àwọn náà béèrè fún dẹ́rẹ́bà. Àwọn sọ fáwọn òní jẹ́ tó lè wà wá ṣẹ́gẹ́tì. Sáwá ní pé à ṣé ẹ̀yin ní dẹ́rẹ́bà tó lè wà wá gbà yẹn ni ìbínú ló fi sọ̀rọ̀.
Sáàkú sọ pé kẹ́yìn ní driver.
Get driver.
You get driver.
Ṣé you get driver? Ẹ̀gẹ́ tí báyẹn àwọn ní pé àwọn ní dẹ́rẹ́bà tó lè wá gbé gbà yẹn. Nígbà táwọn ò ti ní tẹ́tí pé ó rẹ̀ ní tiẹ̀, fáwọn dẹ́rẹ́bà tó lè wá gbé. Ibẹ̀ àti wọ́n fà pé sáwá ní pé à dẹ́rẹ́bà báwo pé à ok, kò sí wàhálà gbà yẹn. Gbà tí wọ́n lè ti ń tẹ́tí rẹ̀ àti wọ́n ti pọ̀ ju, wọ́n ti ń pè pa. Ẹ̀gẹ́ tí báyẹn wọ́n ti ń pè gan pé à ó gbọ́n tó wá pé à ní ẹ̀sìn náà ni pé ká gbọ́n tó lọ. Bí fún sáfù ṣe kújọ yẹn nìyẹn. Àtàrí sọ̀rọ̀ mọ́ àrí sọ̀rọ̀ rárá. Ṣẹ́gẹ́tì àwọn wá sẹ́ni dírẹ́bà wa, àwọn tẹ̀ ti sùn ní àárọ̀ ọjọ́ Monday yẹn tají lóru ní àwọn kílòkọ rẹ̀ ní àgbo wa ní àwọn ògbólówó ní Kòròdú. Ọ̀dọ̀ àwọn ògbólówó ní dírẹ́bà yẹn lọ dé sí.
Ọ̀dọ̀ wọn kílé tí kò dé sọ́dọ̀ tí?
Kò mọ́dọ̀ wá, kò mọ́dọ̀ wá rárá. Àwọn ọmọ dírẹ́bà rárá, àwọn náà kọ́ máa sẹ́ni dírẹ́bà wa.
Ẹ ṣé wọ́n pè yín pé dẹ́fà yẹn ti ń bọ̀, àbí wọ́n fi nọ́mbà dẹ́fà kan?
Irọ́, irọ́, wọn ò fa nọ́mbà àwọn olè pàpẹ́ dírẹ́bà sí ń bọ̀ o. Wọn ò pè wá o.
Jẹ́ ká yọjú ọ̀rọ̀ bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ ni. Ó sọ pé ẹjọ́ agree pé wọ́n máa gbé dráìfà wá.
Ẹjọ́ agree.
Kí ló wáyé tí wọ́n fi fún yín nọ́mbà dráìfà tó ń bọ̀?
Àjọ àgbẹ̀ wọn àgbẹ̀ dírẹ́bà wa, ọ̀rọ̀ ẹ̀ làjọ ń fà lọ́wọ́, ọ̀rọ̀ ẹ̀ làjọ ń fà lọ́wọ́. Ẹ ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́, ṣẹ́ ń gbọ́? Wọ́n kọ́ nígbà dírẹ́bà, àwọn ilé dírẹ́bà wà lálẹ́ kan pa ní à dírẹ́bà wà lálẹ́ kẹ́ pé kí ló ṣẹlẹ̀, pé ṣé tí dírẹ́bà wa ti wà lálẹ́ kan sí alẹ́ la fẹ́ gbéra wá sọ́dọ̀ yìí ni pé à torí kí ni ẹ̀gẹ́ tí báyẹn. Àwọn ní pé ó dà sí dírẹ́bà ni wá sun ọ̀dọ̀ wa, à sọ̀dọ̀ wa báwo? Táwọn ní pé àwọn tó wá shoot lọ́dọ̀ wa, táwọn tó ń shoot content creator, táwọn tó ń shoot video, pé wọ́n ti wà lólé, kókò sí ayé mọ́. Wọ́n tún tó lè sunu mọ́tò sáńkú ní à inú mọ́tò báwo? Dírẹ́bà ò lè sunu mọ́tò torí kí ni? Ẹ̀gẹ́ tí báyẹn.
Gbọ́rọ̀ yìí.
Wọ́n ní torí kíni sáńkú ní torí kíni dírẹ́bà ò fi sunu mọ́tò, pé à pé tí dírẹ́bà ti fẹ́ wá gan ó máa tọ́la àti ìgbà pé dírẹ́bà wá wá àti ìgbà ó máa wá o. Bí fọ́nà kò ṣe kú ní àṣàṣù ẹni wọ́n sọ̀rọ̀ àgbà ṣe tó ti tó di owó bóyá bí four, bóyá bí four. Pé fine, àwọn ilé ìwà ẹni tó máa wá wa gbé wá, tó máa wá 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 pamọ́ fún 50K olóṣọ́ mẹ́yẹn o. Àwọn ẹ̀rẹ́ ń sọ ní láìpẹ́ àwọn pé àwọn ọmọ dírẹ́bà kọ̀ọ̀kan rí, àwọn sọ pé kí dírẹ́bà kọ̀ọ̀kan wá pásítọ̀ wá lọ weekend lọ́dọ̀ àwọn lásọ o. Báwo tiẹ̀ sọ pé ká wá rárá ní tó sọ nìyẹn o. Ẹgbọ́n tó sọ ń bì.
Ẹ Richie, ní ọjọ́ ìgbà tí wọ́n padà ó sọ, allegedly ẹ sọ pé wọ́n threaten yín pé kẹ́ gbé mọ́tò wá.
Yes.
So kí ló dé ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ lọ gba mọ́tò tí owó yín ká?
Bẹ́ẹ̀.
Mi ti jẹ́ land, ẹ dẹ̀ fẹ́ lọ gba mọ́tò tó owó yín ká. Kí ló dé tí ẹ raise idea pé kí wọ́n wa ẹni tí driver tó fẹ́ máa bọ̀ yẹn kó wa Venza tẹ́ fẹ́ gbà tó owó yín ká yẹn, kó wà wá sí ọ̀dọ̀ yín?
Ibẹ̀ yẹn.
Tó bá wà dé, kó drop ẹ̀, tẹ́ bá ti test ẹ̀ tán, kó bá wá gbé tibí yẹn lọlé. Why you no raise that alarm?
Gbọ́, wọ́n ti sọ̀rọ̀ ẹ fún agẹ́lẹ́ nìyẹn. Wọ́n sọ fún báyìí, wọ́n á kú ní pé irọ́ o, pé báwo ló ṣe máa gbé mọ́tò wá láti ibà yìí tó máa gbé wá sójú lọ́rin láti pé òun ò sanwó fún yín, pé ṣé gbogbo yín wà lọ́wọ́ òun, pé kẹ́ ẹ gbé mọ́tò tẹ́fẹ́ gbé fóun wá, kẹ́ ẹ gbé wá fóun fojú ara wọn báyìí. Ẹ tó bá dẹ̀ gbé mọ́tò yẹn wá, kó wa mọ́tò tó wà lọ́wọ́ òun, kó wà wò tí nǹkan bá ti fi lè ṣe mọ́tò yẹn, kó wá gbé kalẹ̀. Wọ́n ní rárá, wọ́n ní rárá.
Sáńkú fún wọn láì já yẹn.
Wọ́n sọ fún wọn, wọn ò lè rí báyìí kan parọ́, kan sọ pé kò sọ fáwọn, wọn ò lè rí báyìí kan parọ́. Wọ́n tún pé wọ́n ní kí sáńkó hold on, ṣẹ́gbọ́, wọ́n ní kó hold on. Wọ́n wá pé kọ̀ọ̀kan, wọ́n wá pè nìkan wá ní pé ókè, wọ́n pè ní ẹni lọ́ọ̀yà, wọ́n ní lọ́ọ̀yà àwọn tó yanjú ọ̀rọ̀ àbí nǹkan mọ̀ tá àti ẹ̀mọ́ ẹni mo tẹ́fẹ́ tó fẹ́ jẹ́. Wọ́n ní lọ́ọ̀yà kan pẹ̀lú pé ẹgbọ́ sáńkó náà wà lórí kọ́ mo ti sọ̀rọ̀ yìí o, ṣé ẹgbọ́ tí wọ́n gbé mọ́tò yẹn wá tó ṣe pa àwọn pípọ̀ yẹn máa dọwọ́, ṣé kí ṣe pa pípọ̀ yẹn máa dọwọ́ tó wá gbé mọ́tò yẹn wá? Wọ́n ní rárá o, pé ṣe wá dọwọ́ pé gbogbo nǹkan tó wá gbé mọ́tò yẹn wá gan, gbogbo nǹkan táwọn yanjú gan ara wọ́n ní kò lè tó 1 hour, pé bí 30 minutes àwọn tó máa settle everybody tó máa wá lọ. Ọ̀rọ̀ tí sákú gbọ́ nìyẹn tó fi pé ah, wọ́n ti lọ́ọ̀yà pé ẹni tó ti fi inú tọ́ pé ṣé wà mọ́ parọ́ ni, pé ṣé báyìí ṣe mọ́ parọ́ ni. Ẹgẹ́ sì báyẹn, ibẹ̀ ló ti kọ́kọ́ calm down, ibẹ̀ ló ti calm down fún wa pé òkè o, kò sí wàhálà bọ́ àti ìfọwọ́ sí dírẹ́bà yẹn rárá.
Àtẹ̀lẹ́ dẹ́rẹ́bà tó fẹ́ wá, a mọ̀ pé dẹ́rẹ́bà tá a dámọ̀ àbí dẹ́rẹ́bà tá a dámọ̀ ni. Àwa sọ pé dẹ́rẹ́bà tó gbé wá mọ́tò wá fún wa lóṣogbo nígbà táwọn kọ́ fúnra mọ́tò báyìí tó wá gbé mọ́tò fún wa, a sọ pé dẹ́rẹ́bà yẹn ló máa wá. Àti ìfọkàn àti ìgbàgan wà á rò pé bí dẹ́rẹ́bà yẹn ló máa wá. Tábà rò pé dẹ́rẹ́bà tá a rí rárá bá àbò tó ti wá rárá, a rí rárá from nowhere, kò lè rí báyìí tó sọ pé àdúgbò.
Finest, finest, finest.
Ẹ ní sùúrù, Richie, ṣé Sàká wà bẹ́ẹ̀?
Sísá ká lè sọ̀rọ̀ gẹ́gẹ́ sọ
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀.
Ẹ jẹ́ ìgbà mi sà.
À ń gbọ́, à ń gbọ́.
Ẹ ní ìdájí bí i 5 or 5:30 ṣá.
Súnmọ́ fóònù dáadáa.
Ní ìdájí bí i 5 or 5:30, ṣé ń gbọ́ mi báyìí?
À ń gbọ́.
Ẹ ìgbà yẹn ni call ẹ̀gbọ́n gòlówó wọlé ìyẹn ọlásùnmọ̀, wọ́n pè mí pé ṣáà expect ẹnìkankan ni. Èmi wọ́n á wò pé à expect ẹnìkankan kẹ̀, wọ́n mi ṣáà sọ̀rọ̀. So mo á kọ́ ti kọ́ yẹn, má lọ béèrè lọ́wọ́ àwọn kìíní pé à ta lè expect. Àwọn sáfù náà sọ pé àwọn expect ẹnìkankan. Ó dà mọ́ tó wá tún wọ́n wá tún mi pè, wọ́n á sọ pé ẹ driver pé látọ̀dọ̀ finance àbí nǹkan kan bẹ́ẹ̀ ṣá. So time ìgbà yẹn náà ni Sanko wá tán fóònù ẹ̀. So time finance wá sọ fún Sanko pé ok, pé driver ni. So aṣá bọ́ta nídàjí yẹn, even though anybody kan ṣe jí, anybody ò gbọ́, anybody kọ́ fìrè wọṣọ, aṣá bọ́ta àwọn mọ́tò. So Richie wá wa mọ́tò dé ọ̀dọ̀ àwọn ògòlówó tí driver wà, torí driver náà mọ́lé wa tìdí ẹ̀ náà. So títí wá débẹ̀, so Sanko wá níbi kọ́ bọ́lẹ̀ kọ́ wá níbi kí driver wá wa mọ́tò. So tí driver yẹn ti wá wa mọ́tò ni àwa ń lọ bẹ́ẹ̀ yẹn òun ni. So bàtà tá ti wà lójú ọ̀nà, so àti driver kan sẹ̀ tó anybody ò rí, èmi gan ò rí Sanko rí, anybody ò mọ̀. So ìgbà tó wọnú mọ́tò, anybody ò bá wọn sọ̀rọ̀, cause person wey be say we no sabi. So wà ní good rapport, anybody kan wọ àwọn mọ́tò ní kò sẹ́ni tó bá wọn sọ̀rọ̀. So nǹkan tó wà nínú mind anybody ni pé àwọn ọmọ kan tá fẹ́ lọ bá ń lọrin due to pé àwọn bóyá tá bá gbé mọ́tò lọ, bóyá a máa rí mọ́tò gbé padà and all of that. So ìrònú yẹn kan ti wà ní mind oníkálukú tó oníkálukú mọ̀ nǹkan tó fẹ́ sọ, oníkálukú kan wò ni. So oníkálukú kan wò ni. So òun ló bí ọ̀rọ̀ driver yẹn wá. So tí a ṣe ń travel, nǹkan tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ driver yẹn nìyẹn.
Nígbà tí accident yẹn ṣẹlẹ̀, ṣe rántí kankan bóyá ṣé tẹ́lá kọlù yín ni àbẹ́ ń sá eré àbí kankan ló ṣẹlẹ̀?
Ẹ, nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi fúnra mi ti sùn already. Mo ti sùn nínú mọ́tò kọ́ tèmi ò ní pẹ́ kí n tó sùn kí a tó jáde. So èmi ti sùn, but according to nǹkan tí mo gbọ́ tó àwọn Richie ti sùn, Richie sọ pé táyà ló
Mo sáré bọ̀bọ̀ yẹn ń sáré. Mo sọ fún pé eré tẹ̀
Nísì, báwo lẹ ṣe jókòó nínú mọ́tò? Yẹ káwọn èèyàn mọ̀.
Èmi jókòó sáàrin mọ́tò, Richie jókòó sẹ́gbẹ̀ẹ́, Wákìlì dẹ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, Sanku jókòó síwájú, driver náà dẹ̀ jókòó síwájú.
Ok, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú Wákìlì, ẹ̀yin lẹ́wà.
Ẹ̀yin la wà.
Sanku ó wà lẹ́gbẹ̀ẹ́ driver ó nà.
Ẹ Sanku àwọn
Ok, driver náà wà láyé ẹ̀. Ó yá, máa sọ̀rọ̀ lọ́ba. Kí lẹ rí sí báwo lè ṣẹlẹ̀? Ìwọ tí o ti sùn, o lè ṣàlàyé kankan. Ẹ̀yin tí ẹ̀ sùn, kí ló ṣẹlẹ̀?
Nígbà tá à ń lọ, bí ọwọ́ ẹ̀ ṣe ń sáré, ó kàn rọ́ọ̀jù kò tó ní. Mo ní à ẹ̀gbọ́n eré tí ń pọ̀ jù, pé tẹ̀ ń sáré báyìí, pé à ẹ̀ tí ń sáré ju àwọn sáfù tó ní pé à tí fi ní pé ẹ̀ ń sáré o, ẹ̀gbọ́n ẹ̀ tí ń sáré jù o. Ṣẹ́gẹ́ tì báyẹn. Nígbà tá a dé bí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá gan, tá a dé bí ọ̀dọ̀ àwọn road safety, tá a ti kọjá Ọ̀yọ́ ẹ̀ pé níbi express yẹn, ìmọ̀rúkọ Ọ̀yọ́ yìí, bá a ti kọjá Ọ̀yọ́, ọ̀nà kan wà bẹ́ẹ̀ tí ò dábàá táwọn àpáta pọ̀ mi báyìí tán fún àpáta kalẹ̀ báyìí.
Mo mọ bẹ́ẹ̀ lọ́yọ̀ọ́, tá a bá fẹ́ mú ọ̀nà tá a fẹ́ bọ́ sí express Ògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo wá sọ wọn pé ah, wọ́n ibẹ̀ yẹn wọ́n ti ń sáré, wọ́n ti ń sáré. Mo ní à ẹ̀gbọ́n ẹ̀ mọ́ ọ̀rọ̀ àṣẹ fún àwọn tó wà wájú fẹ́ fún tírẹ́là yẹn ni. Àwọn ọlọ́pàá tó wà wájú yẹn gan, wọ́n sáré kọjá bẹ́ẹ̀. Mo ní à ẹ̀gbọ́n ẹ̀ farabalẹ̀, kúrẹ́tà ń sáré lọ sáà jí mọ́tò ni báyìí lẹ̀ ń sáré lọ. Ẹ̀dígẹ́tì báyẹn sẹ́ pé bọ́ọ̀nù yẹn ò sí dá mo sọ̀rọ̀ yẹn báyẹn, wọ́n wá farabalẹ̀ gun títì. Ẹ̀kan náà báyìí wọ́n kàn tẹ̀ náà ni jẹ́bàá yẹn kàn sáré lọ. Mo ní ẹgbẹ́ rẹ̀ ti pọ̀ jù, rẹ̀ ti pọ̀ jù. Immediately báyìí mo kàn gbọ́, mo kàn ní tí nǹkan dúdú wá ni ìyẹn sọ gbẹ́ bó ṣe lélẹ̀ bọ́. Ẹ jẹ́ explain fún yín. Express ni, express yẹn ó gùn gan, like títà yẹn bá fọ́ gan, ó yẹ kí jẹ́bàá yẹn mọ lọ straight ni. Bó ṣe wá wọnú kòtò yẹn ni ò ṣe yé mi rárá, bó ṣe wọnú kòtò yẹn.
Gbàtẹ́ ń lọ, ẹ̀wọ̀n ọ̀nù driver, ẹ̀wọ̀n ọ̀nù ẹ̀tẹ́ mélòó?
Ó tó ẹ̀mẹ́ta.
Tó tẹ̀ Yorùbá, tó tẹ̀
Yorùbá sọ fún báyìí. Ó ti rẹ̀ mí ni, ó rẹ̀ mí ni, ó rẹ̀ mí, mo ò gbádùn ni.
Àti driver tẹ́ tí wọ́n ọ̀nà ẹlẹ́mẹ̀wá, tẹ́ tí wọ́n ọ̀nà ẹlẹ́mẹ̀wá without number.
Ó ti rẹ̀ mí, àfẹ́jáde jọ yẹn gan, but threat yẹn ti pọ̀ jù. Threat wọ́n sọ pé wọ́n ní tàbí mọ́tò wà jọ yẹn, wọ́n máa post sọ́nà pé àrípù ni àfẹ́gbà mọ́tò ni àfẹ́sanwó ni.
Báyìí ẹ máa rí i pé nínú voice note tó kọ́kọ́ play lákọ̀ọ́kọ́, ó sọ̀rọ̀ nípa pé ẹnìkan threat, wọ́n ti ń fi call disturb òun jù. Ẹ já gbọ́, ẹ já sáré gbọ́ kínní yẹn díẹ̀ ká tó padà sí orí information stand gbọ́ Ẹ já sáré kọ́kọ́ gbọ́ yẹn.
Ẹ gbọ́. Àtàlẹ́ àná tí wọ́n ti ń disturb mi báyẹn pé ká gbé wá, pé àwọn máa gbé bó ṣe fẹ́ ń sáré yẹn kan fún wa kí nìkan nìkan. Alẹ́ àná yẹn tó ti ń disturb mi báyìí nígbà tó pé mo ti gbọ́ pé máa bá àwọn ìyókù mi sọ̀rọ̀ náà tí mo sọ fún wọn nìyẹn. So wá ní bọ́dà mi kan ní Òṣogbo báyẹn, bọ́dà mi ọlọ́pàá ni wọ́n máa bá wọn sọ̀rọ̀. Àní àbúrò gbé lọ pé wọ́n ya orí lọ́rùn epo lè ní wọn.
Ọ̀rọ̀ tó sọ́n bí sẹ́ni pé ó jọ ọ̀rọ̀ tí Richie sọ lákọ̀ọ́kọ́. Ó yẹ ẹja wá tẹ̀síwájú.
Ṣé driver yẹn ṣó wà unconscious lọ́jọ́ yẹn ni àbó ojú ẹ̀ là ó sọ̀rọ̀?
Ojú ẹ̀ là bò ó yẹ̀jẹ̀ mú bò bí mo ṣe ń pariwo báyìí tàti ro èmi gan, mo tún wà láwọn tó wọ jáde nínú mọ́tò ẹgẹ́tì, mo tún wà láwọn tó wọ jáde nínú mọ́tò ẹ̀kan náà tí mo kọ̀ wọ̀ báyìí tó jáde nínú mọ́tò, tó tún kọ̀ tó tún pèpè lówó fáírẹ́sì àwọn tó lásìdẹ̀ntì wọn bá a bó ni àwọn ìṣètò lè rántí.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ibi tó dé yẹn, ní sùúrù. Ó ń pè a gbọ́ pé fún ẹ̀yin márààrún fóònù yín ti sọnù. How come tóun ṣe rí fóònù? Ṣé fóònù tí ẹ ò sọnù?
Kò yé mi, ó nìkan lórí fóònù nínú mọ́tò yẹn, ó nìkan lórí fóònù. Mo kò ní tó kàn pé ní pé.
Òun nìkan lórí fóònù.
Ó nìkan lórí fóònù, gbogbo àrí fún pàápàá.
Níbo lẹ fóònù yín sí? Níbo lẹ fóònù yín sí kó tó bá ṣẹlẹ̀? Níbo lẹ fóònù sí?
Àpò mi ní fóònù wa, fóònù sáà kúnlẹ̀ wà ní sèfù.
Safe rẹ̀ lélẹ́yìí gan, ó ti pàdé, ó ti close ẹ̀, kò tẹ fóònù, ó ti forí lé kí ló kọ̀ sí ìtìlá ìrẹsì ló sí bẹ̀ẹ̀, ó ti fi fóònù sí safe, ó ti pàdé.
Níbo ni driver yẹn wà báyìí báyìí?
Driver Níjọ́ tí wọ́n gbé wa hospital, ẹjọ́ kejì jọ́ yẹn ló sáré wá gbé kúrò bẹ́ẹ̀.
Níbo ni driver yẹn wà báyìí báyìí? Ta ló wá gbé?
Mo ń gbọ́ pọ́n láwọn ìfáyẹ̀sì wá gbé.
Ẹ tí wàá rí driver yẹn látijọ́ yẹn?
Àti ìyá àti ìsojú ó lẹ́ni brother mi kan tó ń text finance. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Lọ sí nǹkan tó ń sọ yìí, òun tí àlàjì sọ pé fóònù gbogbo yín sọnù, fóònù driver yẹn nìkan ni ó sọnù.
Ó nìkan lórí fóònù gbogbo apáta àárí ìmú tí wọ́n bá tẹ̀ fóònù wa mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n máa lọ ẹ̀kọ́ tàbí méjì. Fóònù wa ò lè bọ́ọ̀lẹ̀ kó yọ dànù mọ́tò kó sá wáìnà. Èmi mo fọwọ́ fọ́ gíláàsì, kò sí tó fẹ́ gbàjáde.
Ó pọ́ tí bóyá bọ́lẹ̀ gan ni mo mọ̀ pé wọ́n pé gíláàsì òṣìlẹ̀. Mo ń fọ́
Èmi ò ṣe fọwọ́ fọ́ gíláàsì, èmi ò ṣe fọwọ́ fọ́ gíláàsì, ọwọ́ mi gan lélẹ̀ kódà kò tí ì ṣiṣẹ́ dáadáa.
Wáyé tẹ́wà sáré wá fún nígbà tí incident yẹn ṣẹlẹ̀, tẹ́ sáré wá fún kẹsì.
As like ẹ̀mí Ẹ̀mí dùn kò sósì kù bí méjì.
Wọn ò lè wá fóònù. Báwo ni wọ́n ṣe máa wá fóònù? Wọn ò lè wá fóònù.
Ló dẹ̀ gbé gbé lọ sọ́sítù.
Èméjì. Kò sí ẹni tó fẹ́ gbé. Àwọn èèyàn páàkì ní wọn tó ń pariwo. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Àwọn èèyàn páàkì ní wọn tó ń pọ̀, tó ń páàkì mọ́tò kalẹ̀. Mo ń bẹ gbogbo wọn, kò sẹ́ni tó dáhùn. Gbogbo wọn kàn wó báyìí ni. As like mo kò bẹ́ wọn bẹ̀rù bọ̀, mo tún wọn kúlẹ̀ fún pé ẹjọ́ mo wá ilé kò tí mímì tí nǹkan bá ṣe máa sọ pé èmi mo gbé sí mọ́tò yìí. Gbogbo wọn ò dá rárá, kò sẹ́ni tó dáhùn. Ó wá lẹ́nìkan ó ní Kò sẹ́ni tó dáhùn.
Tẹ́lẹ̀ èèyàn gbé sáfún wọn dáhùn.
Gbogbo wọn sì páàkì mọ́tò kalẹ̀, kò sì dáhùn. Gbogbo wọn kàn wó báyìí ni. Gbogbo wọn wà lára àwọn tá a jọ gbé mọ́tò yẹn náà o, tá a fi fasánkú jáde, tá a jọ ti mọ́tò yẹn, tá a fi sílẹ̀kùn, tá a jálẹ̀kùn. Gbogbo wọn wà bẹ́ẹ̀ tá a fi gbé jáde bọ̀, wọn ò tí a láti gbé sínú mọ́tò. Even gan tó bá tẹ̀lé gbé bóyá kò sí mu tó kò tí mu o, gbogbo wọn sọ pé bóyá tí nǹkan bá ti mú gan tí wọ́n fẹ́ gbọ́n àwọn tí nǹkan kò tí ì ṣe tẹ́lẹ̀ jẹ́ ìyọmọ wọn, tẹ́lẹ̀ lẹ́sẹ̀ wọn, ojú wọn, ojú gbogbo ọba yẹn kò ti fọ́ ni ìdẹ̀ ń tàn wíwà tó yẹ kó tiẹ̀ gbé wọn, ò gbé anybody. Ó wá lẹ́nìkan tó fẹ́ gbé wọn.
Ta ló wá padà wá gbé yín?
Ó lẹ́nìkan tó fẹ́ gbé wọn. Ẹni yẹn ti ń fa sáńkù ní àti tí wọ́n fà lọ mọ́tò. Ẹnìkan sọ pé à so mọ̀ pé wọ́n ní pé kí wọ́n máa ṣiṣẹ́ ẹni ọ̀rọ̀ báyẹn, pé tí mọ́tò bá lásẹ̀ntì, pé kí mọ́tò bá lásẹ̀ntì, kí wọ́n sáré máa gbé àwọn tí wọ́n bá lásẹ̀ntì báyẹn lọ sọ́sítà wọn. Bẹ́ẹ̀ ni yẹn ṣe gbé sáńkù lẹ̀ padà nìyẹn. Ó wá sáré mú fóònù. Ọ̀bọ̀ yẹn náà sunkún, wọ́n sunkún láì kó fẹ́ gbé òkè táwọn èèyàn sọ ẹgẹ́ tì báyẹn, nǹkan tó ń sọ ló fi gbé kalẹ̀. Ó wá sáré mú fóònù, ó sáré pé nọ́mbà kan, ó sáré pé road safety ló pè, àwọn road safety ló pè. Táwọn road safety ó dé gan, ó pẹ́ gan, like ó tọ́ àgbà tá a ti dé tá a ti ṣe láìpẹ́ báyìí, ó jù báyẹn gan lọ kó tó dé.
Sọ àwọn èèyàn yọ fún wọn fídíò wọn tẹ̀lé gbé ẹni tó wọn tẹ̀lé rescue àwọn.
Ẹ na Mo ò rí náà rí, ó ní mo fi ṣòro fídíò yẹn rárá, òun ò fi rí mi nínú fídíò yẹn kò sí. Mo sáré ká, mo ò lójú kan, mo dá mọ́tò dúró lójú ọ̀nà, kò sẹ́ni tó dúró. Ó ní mo fi rí mi gbé rárá, kò sí, mo ò jókòó rárá, mo ò jókòó. Bọ́ ṣẹ́ ń gbọ́, ṣẹ́ ń gbọ́?
Tó ìgbà tó wá gbé yín, hospital wọn gbé yín lọ?
Ṣẹ́ ń gbọ́? Hospital Bówẹ̀ lÓgbómọ̀ṣọ́. Ṣẹ́ ń gbọ́? Ká tó lọ síbẹ̀, ṣẹ́ ń gbọ́? Ṣẹ́ ń gbọ́?
Bọ́wọ́ iná lọ gbé ogbó yín, ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà sí.
Bẹ́ẹ̀ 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 ní òun ò gbé sáńkú wọlé, òun ò gbé wọlé. Bàtà ti sọ àwọn gbogbo àwọn yòókù kalẹ̀, wọ́n fi sáńkú lẹ̀ ní mọ́tò. Kò sáńkú kan wọ́n sọ kalẹ̀, kan wọ́n sọ kalẹ̀, wọ́n sá lọ síta mi làwọn fẹ́ gbé lọ. Wọ́n lọ síta mi làwọn fẹ́ gbé lọ. Bóyá tí wàá mọ̀ pé nǹkan ti ṣe, mo fi gbé wọbẹ̀ mo mi ò ọ̀rá sáńdì rárá. Ṣẹ́ ń gbọ́? Ṣẹ́ ń gbọ́? Fẹ́ sọ̀rọ̀, ṣẹ́ ń gbọ́?
Wọ́n gbọ́ yín, à ń gbọ́ yín.
Má sọ̀rọ̀.
Ó ní fídíò kan tí finance ṣe, finance dílà yẹn ni o ti Ìlọrin. Wọ́n ní pàwọn kọ́lá àwọn dírẹ́bà, pàwọn dírẹ́bà ṣe wá pé a fẹ́ wá lo weekend lọ́dọ̀ àwọn ni, tí a nílé ni tá a máa fẹ́ lo weekend lọ́dọ̀ wọn. Àti pé voice note wà, mo ti ní voice note yẹn dání. Inú ti sọ pé tẹ́ẹ̀bà rí dírẹ́bà, àwọn lè bá wá dírẹ́bà tó wá gbé. Voice note wà wíwá yìí tí mo lè play ẹ̀ báyìí. Mo lè fídíò online tó ń parọ́ pé àwọn dírẹ́bà rárá, páwọn òun dírẹ́bà rí, páwọn sẹ́ni nọ́mbà dírẹ́bà sáwà. Dírẹ́bà yẹn kò ní sọ fún mi rárá, kò sọ pàtó sọ̀rọ̀ báyìí lórí fún rárá, àjọ sọ̀rọ̀ rárá.
Ọba.
Voice note wà wíwá yìí mo lè play ẹ̀.
Ṣé máa tẹ̀lé rí ọ̀rọ̀ yìí? Ṣé máa tẹ̀lé rí ọ̀rọ̀ yìí?
Richie, Richie, ní sùúrù, ní sùúrù, jẹ́ nǹkan jẹ́ ń bí wọ́n lọ́rọ̀ kan. Richie.
Sá.
Ó sọ pé ní ọjọ́ kejì ni wọ́n ti wá gbé driver kúrò ní hospital tẹwa, yes or no?
Bẹ́ẹ̀, yes.
Ṣé láti jọ́ yẹn, ṣé finest, ṣé wọ́n ti message ẹ àbí wọ́n message mọ̀ sí ẹ, àbí ẹ ti ríra látijọ́ yẹn?
Wo message mi, wo rẹ message anybody. Even ó tún wá ní one brother, ó ní one brother kan.
Wọn ò dẹ̀ rán yàn sí ẹ.
Ṣẹ́ǹgbọ́, ṣẹ́ǹgbọ́, ṣẹ́ǹgbọ́? Ó ní brother kan, GPT ẹ̀gbọ́n wa ni. Wọ́n kọlẹ̀ text wọn náà wà pé ah, ṣé nǹkan tẹ́ ṣe dáa, àwọn fẹ́ wá báyìí nílọrin tó fi lájẹ́ǹtì ẹ̀ wá ẹ̀ parọ́ pé wà lọ́sítà. Even tẹ́ wà lọ́sítà gan, alákọ̀ọ́kọ́ wà lọ́sítà, jọ́kejì wà lọ́sítà. Àti wọ́n lè tún rí fídíò wọn níbi tó ti jáde tó ń ṣe candle light àbí kí ló ṣe ń lọrin. Wọ́n wà láwọn tó jáde o, bí ọjọ́ kejì àbí ọjọ́ kẹta wọ́n jáde sí àwọn wà lọ́sítà. Finance yẹn text wọn, ṣẹ́ ń gbọ́? Ṣẹ́ DPC text finance yẹn pé ó yẹ kẹ́ ẹ ti wá yọjú sí àwọn òbí ọmọ ẹ, wá yọjú, ẹ ti bèrè pé sísá kúrì kankan ló kú ni o, àbáwọn yòókù gan wọn tọ́jú wọn lọ́wọ́ o, wọn ò tí gbádùn o. Ẹ bèrè anybody. Wọ́n ní kí wọ́n wá yọjú pé ibùn tẹ́rù bá ń bá wọn pé ok o, ẹ̀rù ń bá wọn pé wọ́n lè sàfà wọn kọ́kọ́ sọ.
Richie, ẹ jẹ́ n sọ lórí àárín ibẹ̀yẹn, má bínú. Ẹ dákun, finance ń gbọ́ mi. Ìgbà tí incident yẹn ṣẹlẹ̀, kó tó di pé mi dé hospital yẹn, lórí ọwọ́ ọ̀rọ̀lẹ́ pápá tẹ̀lé mi dé hospital yẹn, kò tí mo wà ní Abẹ́òkúta lókè tó dé hospital, ó pẹ́ gan.
Mo ń gbọ́ ẹ.
Mo bá àwọn èèyàn kan bẹ̀, mo dẹ̀ bí wọ́n pé bó làwọn yẹn ṣe jẹ́, wọ́n náà finance ló rán wọn wá. So finance náà yàn wá. Lágbà tí wọ́n ti rán yàn wá yẹn, tá a parí burial nìkan.
Pé Richie náà, wọ́n rí accept, wọ́n rí ẹ̀kọ́ mi gbẹ́ngẹ́ yẹn. Mo pe wákìlì náà, wọ́n wá tí mo pe má pe ẹ̀ ọ̀gbọ́n kàkà ìgbà tí wọ́n pe ọkùnrin sàkà náà sọ fún mi pé ojú mọ̀ bá àwọn máa dé bá sí mi.
Gbàtí gẹ́gẹ́ bá sí wọn àwọn sáà pé àwọn bọ̀ wá mú àwọn máa mú driver, wọ́n dẹ̀ pé ẹjọ́ sọ nípa àwọn driver tẹ́tẹ̀lẹ̀ ẹ Richie.
Ká ẹ dákọ̀, jẹ́ kí Richie ó dáhùn tó bá ti di pé ọ̀rọ̀ Richie àti Sanku yẹn. Ẹ get mo ra sáǹtì fẹ́ mo fẹ́ káwọn gẹ́gẹ́ fẹnu ara wọn sọ ogun tó bá mọ̀. Ẹ get yóò dà fún yẹn ṣe.
Ìgbà tí mo pe ẹ̀yìn jọ yẹn láti ẹ̀sìn àwọn tí àtẹ̀sìn wà ń báyìí gan, ẹ sọ fún mi pé ẹni pé àwọn táwọn ń bọ̀.
Ẹ ìgbà yẹn finance ti pé Sanku pé driver táwọn wọn wá nìyẹn.
Ẹ torí mo táwọn pé ẹni pé ẹ láwọn bọ̀ pé kẹ́ni ẹ dúró pé kẹ́ni
Ẹ wọ́n ti pé Sanku gbà yẹn.
So ibi tẹ́mi ẹgbẹ́ àwọn àdúró báyìí, ó dòkò sí ẹbí tí ẹ ní báyìí kí ẹ ní òkúta ìpadà sáà ní tèmi lọ sùn tèmi tí àwọn kò ìbá driver yẹn mọ́. Nǹkan tí mo mọ̀ tèmi mọ̀ yẹn, mo fẹ́ àgbà mi ìbá driver yẹn mọ́. Èmi ìgbà tí àwọn sáfù gan wá tó wá mú driver nígbà tí.
Ẹ̀yin kan ṣàmọ̀ pé fine pé driver jíde.
Ó sún ọ̀dọ̀ amọ́jú o, Àpápá ló ti wá, wọ́n ní àtàlẹ́ ló ti ní kó ń wá àtàpápá ní driver.
Ẹ dúró, fine, níbo ni jápapá?
Lagos State ní.
Apapa Road, Lagos.
Ok, Lagos State ni, kì í ṣe Ìlọrin.
Yes, kì í ṣe
Finance ṣe gbọ́.
Alpha, calm down. Ṣe ẹ ìgòlówó nǹkan tá a dídì fi áàdì ni pé àwọn wò pé driver wá ní àárín ìdajì pé ah, báwo lè mọ̀dọ́ yín, ṣé ó sùn bẹ́ẹ̀ ní kíní kan kíní kan tí ajá fi áàdì ẹni yẹn pé like ká fi mọ the real truth. Òun la dẹ̀ ti mọ̀ pé ó ti wá sọ́dọ̀ yín rí nígbà tí wọ́n ra tí ẹ ra mọ́tò lọ́wọ́ wọn ló fi mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí mọ́tò bàjẹ́ olófò first day, ọlọ́kejì ọlọ́kàn mọ́tò gbé mọ́tò dé ní mọ́tò yẹn, ọjọ́ ìnáwó mọ́tò mọ̀ọ́dọ́ wa. So tí wọ́n mọ́tò wá ní wọ́n wá surprise mi ẹ sọ fún mi pé ọmọ kìnìún ẹ̀gbọ́n tó wà rí sí pé ẹ sọ fún mi pé ẹ máa lè dé ní jáde, ó sọ fún mi ẹni tẹ́ni kí ó lọ sí ìlú àwọn sáfù ní ìlú lọ o, ìlú lọ sí sáfù nípa first day wọn mi ẹ pè sáfù fúnra yẹn, àwọn àpè sáfù fúnra wọn àdèmí náà bá wọn pè wọn, náà bá wọn tẹ wọn bá wọn tẹ lọ. So gbàgbé pé àwọn sáfù fúnra wọn ni àwọn sàkúwárì plan mi pé àwọn máa wá fúnra wọn láàárọ̀ ọjọ́ yẹn, sáwọn máa fúnra wọn ìkànnì ẹni sáà dùn sí báyìí láti kódà nígbà táyà lọ́gbọ́n mi ò mọ̀ ní òdágbére fún mi tó fi lọ pé wọn tó fi lọ àtàwọn ríṣì gan tó fi lọ mi wọn yóò tí jì.
Wọ́n ní ṣé Ìgòlówó ní nọ́mbà driver yẹn tẹ́lẹ̀?
Yẹ́ ìmọ̀ ní nọ́mbà ẹ̀.
Ó pè yín kó tó dọ́dọ̀ yín?
Ó pè mí, ẹni ò pè mí rárá báyìí tó fi débi, ó kọ́kọ́ gbọ́ gbàgbàgbà ní ó surprise mi gan mi ò ìgbàjí wọ́n jí wa.
Ìgòlówó, ẹ máa try láti message, ẹ máa try láti send number driver yẹn sí mi privately, because wọ́n sọ pé òun náà sọ fóònù. Should in case tó bá parọ́ pé fóònù sọnù, a máa dá nọ́mbà yẹn wò.
No, wọn sọ pé sọ fóònù o.
Because
Kódà wo ni mo ní hospital jọ yẹn, nọ́mbà ẹ̀gbọ́n yẹn ni.
Nọ́mbà driver yẹn náà ni.
Ok.
Ṣé àpẹ́
Ẹ kò sí kankan tó kò sí lọ́dún fẹ́ pa tó lè fi bá ara ọ̀ ẹ that's very good. A fẹ́ bá driver yẹn ní gbólóhùn ọ̀rọ̀, a fẹ́ mọ̀ bóun ṣe rí fóònù tiẹ̀ gbogbo fóònù ẹ̀yin mẹ́rin yòókù tẹ̀ rí fóònù mọ́. Kílẹ̀ rolling gabi, very good.
Hello, hello, ẹ Ìgbòlówó ló ń sọ̀rọ̀. Ìgbòlówó ló ń sọ̀rọ̀. Ìgbòlówó tẹ máa ń bá tẹ wá sọ̀rọ̀ ìgbẹ́ ìgbẹ́ bá sí mọ́tò ìgbà yẹn. Hello. Ṣe bẹ́ẹ̀ àtọ̀rọ̀ finance lè ẹ̀bẹ́ mechanic finance lè. Hello.
Ẹ̀kọ́ tiẹ̀ ṣe rí, a máa ń pé gbọ́n ni àkí pé gọ́ nǹkan tí mo fi ní kẹ́ dá nọ́mbà yẹn, kó má yẹ pé wọ́n máa gbẹ, because gbogbo wọn gbọ́ nǹkan tá a sọ láìfì, kó má yẹ pé wọ́n máa tètè lọ sọ fún pé bóyá kó pa fóònù kan. Mo fi jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà rí òótọ́ tí mò ń sọ, táwọn sọ nípa ọ̀rọ̀ yìí wípé how tí driver yẹn tó fi wá pé òun nìkan ló rí fóònù, táwọn mẹ́rin tí wọ́n rí fóònù mẹ́rin, how tó yẹ pé gbàtí incident yẹn ṣẹlẹ̀ kọ́ ló bẹ̀rẹ̀ sí kọ́, like kò, things are not just plain to me.
Ẹjọ́ wọn, ẹni tí ò sí láyé mọ́ ni òkú láàrin bí parọ́ mọ́ ọ̀sìn tẹ̀mí yóò gbọ́rọ̀ yẹn sí nìyẹn.
Yóò kúrò lẹ́nu, kò wá ṣe pé torí pé ó ti kú.
Kẹ́ máa fi kú àbí kẹ́
Màá because inú mi ò dùn láti dọ́jọ́ yìí tí àwọn èèyàn bá ń sọ nǹkan tí wọn ò mọ̀ bíi pé greediness ni kinní kan nìkan, ó ń bà mí nínú jẹ́.
Bẹ́ẹ̀ náà ni gbogbo fídíò
Àṣeyàn tí wọ́n jọ wà, àwọn náà dẹ̀rẹ̀ tí wọ́n dẹ̀ jọ wà, wọ́n fún ní advice. Àwọn náà dẹ̀ wọ́n ní reason tó ṣe fún ní advice pé àwọn ń ṣe nǹkan báyìí báyìí báyìí, celeb nìyẹn, kinní kan kinní kan. So kò ń ṣe pé òun náà wà pé jẹ́ kí sáré lọ ra mọ́tò iye báyìí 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 bẹ́ẹ̀. Process tí wọ́n ní ó lè fi sanwó yẹn, ó rọ̀ ọ́ lọ́rùn torí pé time yẹn a gba àwọn iṣẹ́ kan, a gba iṣẹ́ pẹ̀lú 1xBet. I need to clear the air. Mo dẹ̀ ní láti sọ àwọn òótọ́ tèmi mọ̀. A gba àwọn iṣẹ́ kan tó yẹ pé tó bá padà sanwó ẹ̀ fún wa, iye báyìí báyìí, yóò mọ̀ orí san díẹ̀ díẹ̀.
Not only him, Ìgòlówó mọ̀ sí iṣẹ́ tó sọ yìí.
Ọlá tó bọ́jẹ̀tì bọ́n ṣe sọ̀rọ̀ mọ́tò yẹn fún, ó wò pé ó easy. Ní sùúrù ọba, ní sùúrù ọba. Ó wò pé process yẹn ó wà easier kó tó di pé ọ̀rọ̀ change. So ibi tí mò ń lọ fún everybody nìyẹn. Sanku ò wà greedy o, ọmọ ìyá mi ò wà greedy o, ọmọ ìyá mi ò wà greedy o. Normal thing làwọn náà tí wọ́n dé advice yẹn fún mọ́tò, normal thing ló ṣe. I'm not accusing him for advising him to buy motor because normal business ló ṣe ni.
Wọ́n ronú yẹn kan nínú.
Ibi tẹ́mi kan ń lọ ni pé Àwọn tó ń sọ pé Sanku wà greedy, Sanku wà àbí Sanku wà greedy, ẹ̀ ṣó yẹ kó yẹ lọ́ra mọ́tò kìíní kan kìíní kan kìíní kan, kò rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni tó bá ń sọ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jáwọ́ lórí ọ̀rọ̀ yẹn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ìgolówó.
Má sọ̀rọ̀ ẹ lọ.
Ìgolówó. Iṣẹ́ tí finance fi ra mọ́tò, like iṣẹ́ tó fi tó ń like tó ń fi àṣàyà kó fẹ́ ra mọ́tò, iṣẹ́ tó lérò, ṣé ẹ wà into it àbẹ́ into it?
Everybody wà ló wà ń bẹ̀ àgbà content creator.
I'm sorry, Sanku jàre, èmi náà wà into it àbẹ́ into it?
Yes, everybody.
Ẹ̀hẹ́n. So kọ́ṣà kẹtù fẹ́ bí yín, mọ́tò yín bó lẹ ti rà?
Wọ́n finance.
Dealer ni wọ́n àbí guarantor?
Wọ́n sọ pé èmi gan, wọ́n ti sọ fún mi dè ní pé àwọn kọ́ làwọn ń ta mọ́tò, torí èmi gan àti mo sì máa pọ̀ pé ah, ìjọba mi wọ́n surprise mi gan gbà tó ní pé mo sọ àwọn ń ta mọ́tò ṣe pé ah, ìjọba sọ fún mi pé ẹ̀yin ń ta mọ́tò pé mo torí wọ́n ń bá tèmi gan dì sí báyìí.
That finance no dey sell motor.
No, e be like say
Ó jẹ́ pé àwọn náà ta mọ́tò, àwọn náà ṣe guarantor, àwọn náà ṣe guarantor, everything na normal thing. Strategy one business kálukú.
Yes.
So gbádùn mi. Ah, the strategy wey I fit use for my business, you no fit use am for your business. Because say me I use one strategy for my business, no mean say your own right pass my own. So but mo no go that side still. How you wan help us? Èmi ò ní nọ́mbà wọn, èmi ò dé bá wọn sọ̀rọ̀, mi ní kọ́ mi bá lọ message wọn ni. How you wan, if truly gbogbo accusation táwọn èèyàn make, táwọn náà bá fẹ́ bá clear yẹ, táwọn náà fẹ́ clear yẹ tọ̀dọ̀ wọn náà, can he just come show ọ̀rọ̀ ti dé online? Can he just come up? Mo just know I need one or two questions fún wọn. We want peace, we want everything to go like with peaceful mind. We are not accusing anybody, we are not checking it, but we need him on board. How can you help us test him and give us the feedback of the reply he gave you?
Mo ti message wọn láì tẹ́lẹ̀, wọn náà máa feed back ni, but máa tún message wọn padà. But guys, ẹ screen record ọ̀rọ̀ yìí. Finance, ṣe ń gbọ́ mi? Ṣe ń gbọ́ mi? Mo sọ kọ́kọ́ fún finance.
Mo ń gbọ́.
Mo sọ wípé tó bá jẹ́ pé driver lè rán wá kó wá gbé mọ́tò, àbí Sanku sọ pé kẹgbẹ́ tẹ́lẹ̀ driver wà kíkọ́ ṣá, tó bá jẹ́ pé Sanku bá tẹ̀lé mọ́tò yẹn, tí driver gbé mọ́tò travel, tí driver tí accident wá ṣẹlẹ̀, ṣé Sanku wà láyé kò ní sí owó mọ́tò rẹ̀ mọ́? Àbí like ṣé àwọn méjèèjì ní mọ́ drag owó ń sanwó ìgbowó kọ́sí? Mo gbọ́ tẹ́nìkan sọ síta pé àǹtí Rìkẹ́ sọ wípé finance máa wá gba owó yẹn tó kù.
Wọ́n sọ ọmọ náà gbọ́.
Pé finance máa wá gba ọkọ̀ Yorùbá, àwọn Yorùbá àǹtí Rìkẹ́ mọ much nípa ọ̀rọ̀ yìí. Ó possible kan sọ̀rọ̀ yẹn jáde dúró tó pé àwọn tó jáde tó náà fẹ́ support Sanko, kò sẹ́ni tó mọ ní fídíò bó ṣe ń ba Sanku jẹ́, tó dẹ̀ ní oríire kan tí like ẹ̀ Sanku ti ṣe kankan fún ẹ rí ní rere tó ní bínú jáde. Ọmọ tó jáde náà kéré pé òun náà gọ, òun náà nǹkan kan ló ń trigger òun náà pé ah, Sanku ẹ̀dẹ̀ ń bàjẹ́ báyẹn mọ́tò bẹ́ẹ̀. Àǹtí Rìkẹ́ wá mẹ́mẹ́sọ̀ wípé 30 million tó kù yẹn náà, finance wa mẹ́sọ̀ báwọn. Agreement wo lẹ́jọ́ made? Bóyá kò wá fix mọ́ dáadáa tẹ́fí ní kó máa gbé mọ́tò bọ̀ dandan dandan. Richie, agreement wo lẹ́jọ́ fix? Ẹ má bínú, ẹ dákun, tó rẹ̀ ká bí ẹ̀yin náà o. Agreement wo lẹ́jọ́ fix?
Nǹkan tó sọ ni pé táwa fi lè rówó san, báwọn gba mọ́tò.
Ní 5 months.
Ẹ báwọn gba mọ́tò.
Afa, you get ní sùúrù, ní sùúrù, you get one question wey una never ask since morning. Ṣé ń gbọ́ mi?
Ok.
Ìgbà tí ẹ make agreement, ṣé ẹ sọ fún ọ pé 10 10 naira la máa san lóṣooṣù, 10 10 naira la máa san weekly?
Bẹ́ẹ̀.
Because you no fit just carry car give you make you dey go. Which agreement you make?
Oh my God.
Èló ni? Ṣé ẹ sọ pé iye kan báyìí ni, àbí wọ́n kàn decide pé iye tẹ́ bá tà tí ní kẹ́sà mi sọ pé ẹ san ní oṣù 5? Kí ni agreement ẹjọ́ ní?
Ṣé gbọ́, wọ́n decide tẹ́lẹ̀ ni pé ká máa san 3 million 6 kìíní kan ní wọ́n sọ tẹ́lẹ̀. Bùkọ́ àwa sọ fún wọn pé àní owó yẹn sọ mọ́, pé ibi tó ti wọlé àrí wọn. Wọ́n sọ pé òkè kò sí wàhálà, pé iye tá bá tà ti rí ká máa san. Ibùn kan ó tún yá, ó tún tó stage kan tó yẹ pé kò sí tó táìmù tó yẹ ká sanwó, àtúrọ̀sì owó yẹn.
Ẹ̀hẹ́n, mo rántí wọ́n náà tún yẹ kó mọ́tò yẹn.
Owó yẹn tún kọjá
wọ́n náà tún yẹ kó ẹja bí, let's be glaring. Ẹ̀jẹ̀, ṣé ń gbọ́ mi, Richie? Wọ́n náà fún yín 2 million tó fi kún owó mọ́tò. How true is that?
Ṣé ń gbọ́? Mo sọ ẹsẹ̀ bẹ̀rẹ̀ nígbà tá a fọ́n 7 million, tá a kọ́ sẹ́yìn 7 million sí wọn, ọlọ́run àgbẹ̀ mọ́tò fún wa. Bàtà wá sẹ́yìn owó yẹn fún ọ tán lọ́wọ́ ní à owó yẹn o, àwọn ti sẹ́yìn dẹ̀sẹ̀ táwọn ẹgbẹ́ mọ́tò lọ́wọ́ rẹ̀ bọ́nà ò lè gbé mọ́tò kalẹ̀ tó wà pé 10 million. Àwọn ní à torí kíni ẹ ṣe ní pé 10 million lásán tá gbà mọ́tò, ṣé 7 million lájọ sọ? Wọ́n wá ní òkè o, wọ́n wá kà mọ́ dáhùn pé àwọn àyà 1 2 million. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ 2 million ti jáde. Wọn ò kó fún wa àrí transfer tó ṣe o, wọ́n ṣàfẹnu sọ gbà wá sí gbà sí wọn lẹ́nu àwọn fà wà lára.
Wọ́n sọ wípé time kan bẹ wọ́n ní ká máa san owó kan ní every week. Wọ́n time kan bẹ pé tẹ́ bá fẹ́ san owó yẹn ní every week, tí ó bá pé ètò ẹ̀kẹ́ san, báwọn ọmọ bá yín fi kún. How true is that?
Mo sọ kọ́lẹ̀ kan pé nígbà tá a ṣàgímẹ́ǹtì 3 million kìíní kan, nígbà tá a rò owó yẹn sọmọ bẹ́ẹ̀, àwọn ní pé kò sí wàhálà, pé àwọn náà ti rà sáǹjì online pé owó wọlé ọjọ́ 3 yìí.
Yes.
Àwọn ní kò sí wàhálà. Ó wá tó táìmù tó yẹ ká sanwó yẹn, kò tó táìmù tó yẹ ká sanwó yẹn rárá. Àwọn sọ ní week ẹgẹ́tì week wọ́n ti yẹ ká sanwó yẹn o, àwọn fi san week, owó yẹn wá ń cover everything wá yẹn.
Ẹ má bínú, èló ni gbogbo owó tí Sanku ti san? Ẹ má bínú, èló ni gbogbo owó tí Sanku ti san pátá?
12 million 280.
Èló lówó finance nù rẹ̀?
2 million, no, kò sówó wọn nù rẹ̀, kò sówó nù rẹ̀, àti owó wọn nù rẹ̀.
Tó wọ́n bá wà bẹ́ẹ̀, tó wọ́n bá wà bẹ́ẹ̀, ó máa jẹ́ 14 million 280 ìyẹn tó bá di over.
Èló lẹ ní sùúrù, don't go far, don't go far. Èló ni total amount tí Sanku san kó tó deceased?
12 million
280,000, 12,280,000 ní Sanku san, owó Sanku gangan. Tó tí finance bá
Kó tó di pé ẹ make estimate pé ìgbà tí wọ́n ti ń pressure yín pé mọ́tò yẹn tẹ̀ bá yìí tè sanwó, pé tẹ wá gba ìtagbára yín ká.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n sọ pé wọ́n gbé tàbára yín ká lóòótọ́, wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣé Ṣé ẹ̀yin ò bá wọn sọ̀rọ̀ pé, ah, oṣù tẹ́ fún wa ò tí ì pé sáà like ẹ rèsì àbí ẹ rèsì?
A sọ fún A sọ fún wọn sẹ́, ó ní chat kó tó máa ń send ẹgẹ́ tí bí wọ́n ti máa ń paste chat yẹn, tí wọ́n bá delete ẹ̀, tó yẹ kó wọ́n bá parọ́ lórí fóònù wọn, wọ́n máa gbé jáde báyìí. Tí wọ́n bá parọ́ òótọ́ fóònù tàwa ti sọ lu wa evidence bọ̀ orí fóònù sábà ti ń send fún wa ẹgẹ́ tí wọ́n máa share rẹ̀, wọ́n máa forward chat yẹn, ó máa pọ̀ gan. Tẹ́ni wọ́n máa sọ pé if this guy no pay me my money o, kìnnìkan kìnnìkan, àwọn máa post ẹ̀ online o. Ah, Sanko adita ni dírẹ́bà yẹn, ó ní pé ta ni dílà yẹn kó fẹ́ rí sójú báyìí. Sanko fẹ́ rí dílà yẹn sójú kó àwọn jọ sọ̀rọ̀, ó rún sójú báyìí. Àwọn nílò àwọn fẹ̀jẹ̀ kó mọ̀ o. Sanko ní ọ̀fẹ́ kó mọ̀ kẹ́ jọ́ pé mọ́tò wà fún un tó ń post ẹ̀. Ṣé dílà ó rí rò pé ní kò ní rí náà rí mọ́tò tó post ni tí wọ́n fi ní mọ̀ pé mọ́tò tó tà lélẹ̀.
Ok, finance, ṣé ń gbọ́ mi? Ẹnìkan béèrè wípé wetin all this one come me kò wá ká jáde, ká kó wa jáde bí ọmọdún 8, ọmọdún 8 báyìí, kò sọ àwọn èèyàn kan sọ sọ́ọ̀rì, kò ní tó wèrè kò sọ àmì. Mi rí bọ́ nígbà tí ẹ sọ̀rọ̀ ẹ sákúlọ̀ rẹ yín, ẹ àbúrò yín ó máa ń ṣe dádì ẹ ẹ̀dẹ̀ yọjú sáwọn family ẹgbẹ́ tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀. Ẹ wá sọ pé yìí bẹ́ẹ̀ gbẹ, ẹ sọ pé gẹ́gẹ́ ara yóò yá, ẹ kọ́ mú ẹ sí ara yóò yá wa. Mo gbà 3 days, 4 days, 5 days, ara yóò yá, and later on mo rí pé okay, everything is fine now. N kàlùkù tí lè post the content that time náà tún yọjú sí family o. So ẹ sì sọ finance wa fẹ́ múlẹ̀ pé àwọn òjò sí family tó bá yẹ pé family ẹ̀ Sanku wá jẹ́ àbúrò wọn, tẹ́nìkan bá ṣe báyìí fún Sanku, ṣé finance ò ní jáde? Ẹ wá sọ pé Dream City, Dream City ìgbà kan àwọ̀ kan wọ́n tọ́lọ́ block ẹ̀gbọ́n yẹn náà, ẹ̀gbọ́n yẹn lájọ́ ń bá finance sọ̀rọ̀ lẹ́lẹ́lẹ́ tẹ́lẹ̀ o. Wọ́n block ẹ̀gbọ́n yẹn, ìyẹn ẹ̀gbọ́n Dream City tó jẹ́ Sanku tó Dream City bá àwọn ẹgbẹ́ ah family yẹn tó ní gẹ́gẹ́ pé Dream City gbé ẹ̀dá pẹ̀lú náà. Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́? Wọ́n ní kí ló ń bí inú gẹ́gẹ́? Wọ́n ní wọn àpè family. Mo wá bí Richie, Richie sọ pé yìí.
Wọ́n pè mí o.
Sọ pé sọ́rí tà sí Sàkà.
Wọ́n reach out anybody. Wọ́n dẹ̀ post.
Wọ́n reach out anybody.
Wọ́n dẹ̀ post, wọ́n post show wọn, wọ́n post content o. Wọ́n lórí àwọn jáde kan
No, ẹ má dispute fact yẹn. Níta fi post content, tá post show, kò sí lọ́kàn sí pẹ̀lú yẹn. Ẹgẹ́ tí mo sọ but nǹkan ṣáà ti wà okay, oníkálukú ti wà well and very okay. Ní a fi sọ pé okay, oníkálukú fi post content o, lẹ́fi post ẹ̀ náà fi padà rí show ṣe kí that time ló dẹ̀ lọ rí family pé bye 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 bye. Tá a bá fẹ́ wà wèrè pé àti gbọ́n tá a gbọ́ tá a gbọ́ tẹnu yín tẹ́lẹ̀ tẹ́gbẹ́ tá a kọ́ gbọ́ ni àwọn èèyàn yín tán wá lọ́jọ́ ìwọ̀n ní fara rẹ lọ bọ́ a sì tún gbọ́ agbọ́ tó ṣẹlẹ̀ like àti ìjọba pati agbọ́ gbogbo bá ṣàì tó ṣẹlẹ̀, adẹ̀túkọ̀ àtú ó di kíní yẹn, àbá wọn jà, àbá wọn fa wàhálà. Àwọn people yẹn kò sẹ́ pé mi bí yín lọ́jọ́ ìmọ̀ bí ìmọ̀ bẹ́ẹ̀ ìgòrò wà bàbẹ́ ìgbòrò wà. Mo ní pátá làwọn people wọn làwọn yẹn finance. Mo dẹ̀ ní pé kẹ́ni má ṣe kankan èrè àwòrán wọn. Wọ́n dẹ̀ lọ sọ́ọ̀sì kò sẹ́ tó ṣe kankan fún wọn kí sẹ́ pé torí bá bẹ̀rù ọlọ́pàá tó tẹ̀lé wọn o. We don't fucking scared of any, we are not fucking scared of anybody, but a jẹ́ kí peaceful wá pé okay, kí peace lè rìn kọ́ ọmọ lè sùn re ní ogun tá à ń ṣe tẹ́lẹ̀. Jẹ́jẹ́ ni wàhálà àdúrà yẹn kan fọwọ́ fà. Wọ́n á dùn mí pé gbogbo àwọn tó wá jáde pátá, ọ̀rẹ́ sákùlẹ̀, ọ̀rẹ́ sákùlẹ̀, gbogbo yín pé yín, gbogbo yín, gbogbo ẹ̀ sọ pé ọ̀rẹ́ sákùlẹ̀ yín. Kí ló dé?
People that were there that day o.
Gbogbo ẹ̀dá wà bẹ́ẹ̀ tí mo fojú dájọ́ ṣe, dájọ́ kẹ́dùn, dájọ́ ṣe everything. Àṣẹ ẹni gbogbo ẹni kankan tẹ́ ẹ̀ fi sínú. Ṣé sákú ṣèkà fún yín rí ni? Ṣó ṣe bí fún yín rí ni? Sákú bẹ́ẹ̀ gbogbo kì í gbogbo kọ́tẹ̀sọ̀ any fucking body àti pasta àti upcoming, gbogbo yẹn shoot for free, àjọ wà, àjọ rẹ́ni. Even okay, finance sọ kankan fún mi tí Richie wọ́n ní finance, wọ́n ní sákú lọ síbi show finance.
Wọ́n lọ náà.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n ní wọ́n lọ, wọ́n sọ pé wọ́n lọ.
Ẹ̀ náà.
Finance invite mi náà, bọ̀ èmi ò mọ̀ bẹ́ẹ̀ mo àyẹ̀tà wọn tún bí mi pé ṣé màá wá bọ̀ finance wọn arán fẹ́nu fa àwa màá gbé wá. So ìyẹn love me to that extent. Mo lọ sọ pé kí ni ẹja tó ní tùbínú bí ẹ lọ kí family mi wà ẹ̀ṣẹ̀ kankan lórí ẹ. Ẹ wá ní mo ní sọ̀rọ̀ ìgbà tó lọ wa escalate tàbí ẹ fẹ́ máa borúkọ Sánkú jẹ́, ẹ fẹ́ máa bá image jẹ́. Ó gba ló ń kà sóhun nìkan kọ́ gba ló ń kà ni, sóhun nìkan ni. Mi ò àwọn tètè mọ̀ tẹ́lẹ̀ pé 25 million kankan kọ́ ni mọ́tò tó fẹ́ sáré bẹ́rà, pé wọ́n sọ fún 25 million ni. Èmi ò mọ̀ yẹn. Gbogbo evidence yẹn mi ò ní lọ́wọ́ ní jẹ́ bọ́sà sọ anything, 'cause that very day tẹ́lẹ̀ Sánkú ríra, last day tá ríra, tẹ́ bá notice Richie Saka, how many beer hours lánàá níbẹ̀ ní location yẹn?
Ẹ nà. Ó pẹ́, ó máa tó bí 4 hours, more than that.
Nígbà tí mo dé, èmi àti alájọ wà.
Wà á ti Sanku now, you dey follow Sanku talk.
Tó ṣe àtàṣe anybody?
No.
Ìgbà tá tó bá sọ̀rọ̀ tó tún fà mí sí kọ̀rọ̀, tó máa tó fa ó fà mí sí kọ̀rọ̀ lẹ́tọ́ ẹ̀ mẹ́rin.
Ẹ nà.
Ọ̀rọ̀ mọ́tò yìí bá ń dún tó sọ fún mi o. Ọ̀rọ̀ mọ́tò yìí bá ń dún tó sọ fún mi o, tó ní dealer lójú ti pè mí yìí lẹ́pẹ́, tó ní báyìí tó ta bí ǹdẹ̀mọ̀, tó ní báyìí tó ta mọ́tò fún mi lójú ti pè mí yìí. Ẹ̀yin náà sọ pé ẹ̀ tẹ́sí rẹ̀ ókè àgbà, kò sẹ́ni tó ṣe ìtọ́jà finance pé mi ò bá jọmọ̀ ya yín. Ẹgẹ́ tí mo sọ fún finance, tí máa ta mọ́tò fún yín, tẹ́ẹ̀tẹ̀ kó wá fún mi, tí máa ta mọ́tò wá fún yín, tí máa ta mọ́tò fún yín, tẹ́ẹ̀tẹ̀ kó wá fún mi, àbí mo sọ nídùúró fún yín, ṣé ẹ̀ní sí yín lówó bọ́dún ká ìlara gẹ́gẹ́ ni pé ẹ̀sìn lówó. Business is business, business is business. But mo wá béèrè pé how many months lẹ́jọ́ dábàá fi sanwó yẹn padà? Wọ́n ní 5 months, 2 months náà ti pé January, February, March, April, May, June kọ́ni sákúra mọ́tò ni. Inú oṣù keje kọ́ni sákúra mọ́tò ni. Àbọ̀sùn wo ló ra mọ́tò ní tí mi ò rántí ẹ̀rọ mi létí.
Oṣù kẹfà, oṣù kẹfà, oṣù kẹfà.
Oṣù kẹfà, oṣù kẹfà, oṣù keje, oṣù kẹjọ, oṣù kẹsàn-án làwà yìí, oṣù kìlà wà yìí, oṣù mélòó làwà yìí?
Oṣù kẹsàn-án náà ni.
Oṣù kẹsàn-án. Kí ni o ti pẹ́ 2 months fa? Agreement wo ló wà láàrin yín?
Kí n má fọ̀rọ̀ yẹn gùn, finest, mo sọ̀rọ̀ kan jọ́ kìnìún àná, mo ní pé tó bá yẹ pé guarantor lẹ ṣe nítòótọ́, ah, iṣẹ́ akọlẹ̀ ṣe, because èmi gẹ́gẹ́ ò lè ṣe guarantor ẹnikẹ́ni. Jésù ní gbogbo wa. Ẹni tó bá ń wá guarantor kó lọ sọ́dọ̀ Jésù. Ṣùgbọ́n àwọn guys ti jáde, wọ́n ti fàjà fún yín o. Number one, ẹja kọ́kọ́ sí báyìí. Ẹ̀yin lẹ ta mọ́tò yẹn fún àkọ́kọ́.
Ẹ̀yin lẹ kọ́kọ́ lo mọ́tò yẹn, ẹ ti understand? So ẹ̀yin náà lẹ padà tún wá ta mọ́tò yẹn fún Sanku. Number one ni pé, ṣé loan car ní Sanku gbà? Ṣé loan car ní Sanku gbà? The answer is yes. We establish the fact. Number two wà ní pé, ṣé guarantor lẹ ṣe? The answer is not sure, not sure. Ẹ ti understand the reason why tí mo fi sọ pé not sure ni pé ẹ̀yin sọ pé guarantor lẹ ṣe. Àwọn tó ẹni tó ṣojú ẹ̀, ìyẹn tó jẹ́ what is it called, tó jẹ́ Richie tó ṣojú ẹ̀, ó jẹ́ kó yé wa pé ẹ̀yin and ẹ̀yin ẹ̀ sọ pé guarantor lẹ fẹ́ sí fáwọn, ẹ sọ pé ẹ fẹ́ ta mọ́tò fáwọn ni. So not sure. According to Ìgòlówó náà too, Ìgòlówó náà sọ̀rọ̀ pé ohun tí tẹ́ sọ fóun, ó yà òun lẹ́nu nínú bẹ́ẹ̀ tẹ́ sọ pé guarantor lẹ́ ń sìn sìn, wípé kò ń ṣe pẹ́yìn lẹ́ ń ta mọ́tò yẹn. So ó ló yà òun náà lẹ́nu. So ohun tí ta máa lò síbẹ̀ yẹn ni not sure, according to the information that we established, according to information tá a gbọ́ lọ́tún àti ilé tá a gbọ́ láti ọ̀dọ̀ tiyín. Number three wá ni pé, ṣé ẹ̀yin lẹ send, ṣé Sanku ló request driver yẹn by as himself wípé ẹjọ́ oṣù lè rí driver látọ̀dọ̀ yín ni? The answer is not sure as well, not sure. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ sìn, but according to Richie tó sojú ẹ̀, tí information yẹn sojú ẹ̀, tó dẹ̀ jọ wà nínú mọ́tò, ohun tó ń ṣàlàyé fún wa ń sìn ni pé ẹ̀yin fúnra yín lẹ sọ pé ṣé kẹ́ ẹ send driver. Tẹ́ bá dẹ̀ rántí ọ̀rọ̀ tí mo sọ níjọ́ kìíní àná, mo sọ pé tẹ́ bá lè provide the conversations tẹ́yìn àti Sanku ti jọ sọ̀rọ̀ pé, "Ah, ẹ̀gbọ́n, ah, agbára mi ò lè gbé mọ́tò yìí lọ ọmọ ẹ̀jọ́, tí mo bá lè rí Venza tí tó kéré ju mọ́tò yìí lọ, at least ìyẹn tó máa tún máa wà much easier fún mi." And ibi tí tó ti jẹ́ pé Sanku gangan ló request fún driver, tẹ́ tí wá send this driver yẹn sísẹ́ rí pé bí ẹni pé gòlówó náà fẹ́ ní oyin, òun náà ni live tó náà jáde láti ṣe ń bí báyìí. So mi sọ pé bóyá pé irọ́ lẹ̀ ń pa, bẹ́ẹ̀ ni mi sọ pé bóyá òótọ́ ni àwọn Richie náà sọ, but tí mo ń try láti sọ bẹ́ẹ̀ ni pé the fact that establishing bẹ́ẹ̀ ni not sure. Ẹ ti understand? So ṣé ẹ̀yin lẹ wá kó phone àbí ẹ̀yin kọ́? N ta máa wá sọ bẹ́ẹ̀ náà ni pé not sure. The answer is not sure, because n ta fact that establishing bẹ́ẹ̀ jẹ́ kó yé wa pé nínú gbogbo àwọn márààrún tó wà nínú mọ́tò yẹn, driver tẹ send nìkan òun ló ní, òun ló rí fóònù rẹ̀, and gbogbo àwọn yòókù, in fact, mọ́tò yẹn wà wind up, gbogbo glasses yẹn wà wind up. Fóònù Sanku tó tiẹ̀ tún wà nínú safe tí tó ti tì, wọ́n sọ pé wọ́n rí fóònù yẹn náà. Sẹ́yìn lẹ́kọ̀ọ́ mi ìmọ̀, I don't know, but ṣé ẹ mọ̀ nípa fóònù yẹn? Ìdáhùn tá a máa fún wa níbẹ̀ náà ni pé not sure. So eléyìí tó máa jẹ́ lastly ni pé sẹ́yìn lẹ pa Sanku? A lè sọ pé yes, no, a lè sọ pé yes, because ká tẹ̀ sọ pé ẹ̀yin lẹ rán driver, ṣé driver náà wàá fẹ́ para ẹ̀ náà ni ó sì sọ pé, "Ah, jẹ́ kó wọ́n á wọ àwọn people yìí pa"? Ok, frustration lè wà lára ẹ̀, and wrong time títà àwọn people yìí pick láti tán gbéra láti Lagos State mọ́ bọ̀ wá sí Ìlọrin, ó tún lè wà lára ẹ̀, but a lè sọ pé not sure. We are not establishing that one here. So n ta máa lò níbẹ̀ yẹn náà ni pé a máa tiẹ̀ kọ́ no síbẹ̀ yẹn. Ẹ̀yin kọ́ lẹ pa Sanku, ẹ̀yin kọ́ lẹ pa Sanku, àkó Sanku ló tó, àkó Sanku ló tó. But frustration and some other things, because tá a bá wo voice note tí àlàyé finance the world to the world, àbí kí ló lórúkọ ẹ̀, tó play lákọ̀ọ́kọ́, ó fẹ́ papọ̀ mọ́ information tí Richie padà wá fún, tó padà wá fún wa ní alẹ́ àná níbí. So ìdí nìyẹn tó jẹ́ pé ẹ̀yin àti àwọn Richie àti other people, ẹ ní láti come to agreement, kẹ́ ẹ má lọ spoil business ara tiyín. Ẹ ti understand? Ẹ kì í ṣe guarantor, ẹ̀yin lẹ́ ń ta mọ́tò. Ó lè jẹ́ pé ẹ̀yin lẹ ti lo mọ́tò yẹn tẹ́lẹ̀, kẹ́ wá padà wá tà fún ẹlòmíì. Ẹlòmíì tẹ́ wá tà fún yẹn, bóyá ẹni yẹn wà á ti sanwó pé lẹ wá wò pé ok, jẹ́ kí bóyá tí tẹ́lẹ̀ bá lè sanwó tiẹ̀, ẹ tó lè sanwó fún mi tiẹ̀, mo lè gbà lọ́wọ́ ilé kí n gbà fẹ́lẹ̀ pọ̀. Kó ń ṣe guarantor nìyẹn. Guarantor yàtọ̀, ẹ ti understand? Guarantor yàtọ̀. Ẹ̀yin lẹ ń ta mọ́tò yẹn. Ẹ rí pé tí kò lówó gan sọ, ó clear mẹ́ẹ̀ ẹ̀hẹ́n pé òun ò mọ̀ gbá tẹ́ tó di guarantor, because ẹ̀yin gangan mọ́tò tó ń gan ẹ̀yin lẹ ta fún. And tẹ́mi dẹ̀ tún wá ń gbóhùn bẹ́ẹ̀ ni pé wọ́n ní pé kò ń ṣe Sanku ló kọ́kọ́ request fún mọ́tò tó tó bá yẹn. Ẹ̀yin lẹ padà wá wò pé àmọ́tò tán request fún kò lè tètè dé, so bóyá tán bá dẹ̀ lè gbé ilé kan dẹ̀ máa sanwó yẹn díẹ̀ díẹ̀. Wọ́n láwó táwọn dẹ̀ wò pé owó tó ń wọlé ní time yẹn, at least àwọn máa parí ẹ̀ conveniently. Nígbà tó dẹ̀ ti tọ́nà yẹn dẹ̀ ti block, ẹ̀hẹ́n, wọ́n dẹ̀ wò pé bóyá káwọn wá alternative way o. But time tí tẹ pè wọ́n pé káwọn wá sí Ìlọrin, time yẹn kò wà convenient fún wọn. Bóyá ara dẹ̀ sọ̀rọ̀ fún wọn ni àbí anything, we don't really know. So ẹ̀yin àti àwọn people yìí, ẹ wá ní láti reach agreement, kẹ wá wá sí media, kẹ wá clear ara yín, ẹ jọ ṣe live papọ̀, àwọn bá yín gbé, àwọn bá yín pín ká. Ẹ ti understand? Ẹ bá mi share fídíò yìí dáadáa kó kẹ́ ẹ̀gbọ́n yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yẹn dáadáa, ẹ jẹ́ kó kẹ́ ẹ̀gbọ́n yẹn lára, because àti build orúkọ easy o, àti build orúkọ easy o. And tẹ́ rọra ń wò yìí, ṣe rí fídíò or anything media báyìí, ó máa ń pẹ́ gan, ó máa ń pẹ́ gan, ó máa ń pẹ́ gan. Yàtọ̀ ọmọ èèyàn gan tó máa ń ba nígbà míì téèyàn bá wà very careful. So ẹ try láti as much as possible. Ẹ̀yin kọ́ ni mi ò dẹ̀ rí pé ẹ̀sìn nǹkan tí ò dáa fún Sanku, mi ò rí pé ẹ̀sìn nǹkan tí ò dáa. And nípa loan car or no loan car tí Sanku rà táwọn kan bẹ̀rẹ̀ sí ní gbé kiri, kò ń ṣàṣẹ̀ṣẹ̀, it's not new thing. Ẹ ti understand? Àwọn èèyàn máa ń ra loan car dáadáa. Most, mo fẹ́ lè sọ pé 99.9 àwọn celebrities wa, mọ́tò bẹ̀m̀bẹ̀m̀bẹ̀ tẹ́ ń rí, agbára tèmi ò gbé ní ẹnu nǹkan tí n bá ní ẹ̀mí ó pè mí kí n ra sọ pé tí mo ní ni mo gbà yìí, but most àwọn celebrities wa náà ń gbà á. So mi ní parọ́ fún yín, but nǹkan kan máa ń bá fún mi o. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Ká sọ pé ẹ̀yin ìdá kó jẹ́ pé Sanku ló request fún driver, ẹ ti understand, or ẹ̀yin fúnra yín lẹ sọ pé ẹ fẹ́ send driver sí Sanku.
But driver yín ló padà wá tó wá gbé mọ́tò yẹn, tó wá fi l'accident. Ẹ dúró, ká sọ pé Sanku ò bá tẹ̀lé mọ́tò yẹn, ṣé ẹ máa sọ pé ẹ fẹ́ gbowó padà sá? Ah, ọ̀rọ̀ yẹn wà ironic o. Like, ìdá kò jẹ́ pé Sanku ló request or ẹ̀yin fúnra yín lẹ wò pé, ok, ṣé kí n send the driver sí ẹ? Automatically, ọ̀dọ̀ yín ni driver ti wá. Ẹ̀yin fúnra yín ni ẹni driver tó wá. Àwọn Sanku sọ pé àwọn ò mọ̀ rí, and ẹ ti gbọ́ lẹ́nu Richie and some other friends tán wà aware about that case. Ká wá sọ pé owó eléyìí tí owó Sanku ká, ẹ padà wá gbé rán driver yẹn, ó padà wá deliver fún eléyìí, ó padà wá deliver fún Sanku. On his way back, on the driver way back, ó wá l'accident, kò sí Sanku ńbẹ̀. Báwo ni kíní yẹn sì máa jẹ́ náà? Case ilé o, ẹ̀gbọ́n mi, ẹ wo, mi mọ age yín náà. I'm close to 35, but mi mọ age tẹ̀yìn, so ẹ ti understand. But ká fìyẹn lẹ̀. But kíní ilé o, ẹ bá mi share video yẹn. Sẹ́rí ẹ ní láti jáde láti sọ àwọn nǹkan kan, and ẹ máa rí pé ìgbà tí mo sọ pé kẹ jáde kẹ sọ àwọn nǹkan kan ní last time, mo sọ pé kẹ jáde kẹ sọ with some evidences so that people will, as in, your name will be cleared. Mo mọ bó ṣe máa ń build orúkọ sí, ẹ̀rù máa ń bà mí àti pull èèyàn down. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ẹ bá mi share video yẹn dáadáa. Thank you very much, guys.